Gbogbo awuyewuye àti fìtìnátì tòun ti gbódò rọṣọ tó ń ṣẹlẹ̀ láàrin King Dr. Saheed Òṣùpá àti Alhaji Wasiu Ayinde K1 The Ultimate lágboolé Fuji, òun ló dá lórí bí K1 ṣe pé Fuji tó ní "My Fuji, my music". Èyí gan ló jọ wípé ó ń bí Saheed Òṣùpá nínú, tó sọ pé K1 kó má gbìyànjú láti tún ìtàn Fuji kọ, nítorí pé tó bá tún ìtàn Fuji kọ, àwọn táwọn fún ara àwọn táwọn ó tún ìtàn Wàsíù Àyìndé táwọn ó tún kọ, àwọn náà pọ̀ jàǹtìrẹrẹ. Ẹ wo nínú fídíò yìí, mo fẹ́ ká farabalẹ̀ dáadáa ká gbọ́ ọmọ àdábánijà Kọ́lá Olóòtú báwọn náà ṣe ṣe analysis tiwọn lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Mo fẹ́ ká gbọ́ dáadáa, káwa náà wá drop opinion tiwa. Ǹjẹ́ bí Kọ́lá Olóòtú bó ṣe sọ̀rọ̀ yìí, ṣé kò tún ní mú kọ́nù kọ́họ míì dání láàrin òun àti Alhaji Saheed Òṣùpá? Ẹ jẹ́ á jọ gbọ́ dáadáa.
N tó fàjà ní ọ̀rọ̀ eré fújì tí Alhaji Wasiu Ayinde ṣe. Alára wa lára òrùrò òun ẹ̀yìn ló kó àìsùn, ó kó àìwo. Barrister, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe record yìí, mo gbé Barrister wá. Barrister ní bọ́ bá ṣe wù kálukú ló lè pìtàn fújì. Ó ní kọ́lọ̀ ń kábíyèsí Olódùmarè, bí gba Barrister mọ̀ ń tó fẹ́ ṣẹlẹ̀. Ó ní kọ́lọ̀ ń sọ àwọn olólùfẹ́ òun, kọ́lọ̀ ń sọ òun náà, bọ́ bá sásìkò tóun náà ó pìtàn fújì, kálukú ọgbọ́.
Ṣé ẹ wá rí ọ̀rọ̀ tí ọmọ àdábánijà, ìyẹn Alhaji Kọ́lá Olóòtú yìí, tó ń sọ wípé Alhaji Sikiru Ayinde Barrister tí wọ́n sọ nígbà ayé wọn, òun náà rèé? Ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́.
Ní mo ní ẹgbẹ̀rún ọ̀tọ̀ wọn lè wọ̀ kí wọ́n sọ yìí sí lórí. Ní mo ní ẹgbẹ̀rún.
Kálukú wọ́n mú nǹkan jókòó, wọn ó sì gbọ́. Ṣùgbọ́n ikú kòkòrò ọ̀já gbádùn obì ó gbó, ikú ọ̀já gbádùn Barrister tó fi lọ. Ìbá tún ìtàn yẹn pa bí ọba ṣe pa bí ọba ṣe lọ. Wàsíù Àyìndé ti pìtàn fújì tiẹ̀. Ẹni tó bá rò pé ó yàtọ̀, ó náà lè tún tàn fújì pa. Àwọn lè tún tàn fújì gbé kalẹ̀ pé báyìí ni, báyìí ni, báyìí ni, kò sí nǹkan tó burú ń bẹ̀.
Ọlọ́run bá kó má ṣe bàgbà yìí jẹ́.
Ṣe é rí láti pé kẹ́nìkan dìde, kẹ́nìkan sọ̀rọ̀, kẹ́nìkan ó ṣe gbá, kẹ́nìkan ó ṣàwò, kálukú ló fẹ́ trend o.
Òun débẹ̀ kò mọ̀ lágídí.
Ọ̀sẹ́ni tó fẹ́ kí wọ́n máa pò ìwọ̀n ní ọmọ lágbájá for life.
Kájọ lówó.
Bí mo ṣe ń pe Kọ́ládé Àlàbí lọ́gàá mi, mo pọ̀ nínú ẹni tí ọ̀ka nǹkan kan ni. Nínú oore tọ́lọ́hún ṣe fún mi àti ọlá tọ́lọ́hún dá mi nínú láì sọ̀rọ̀sọ̀rọ̀, tó bá jẹ́ lòmí, tó sì jẹ́ pé ọ̀rẹ́ lòun àti Kọ́ládé fi bẹ̀rẹ̀, yọ̀ọ́mọ nílá láti proof pé Kọ́ládé lọ̀gá wọn. Wọ́n lọ̀gá mi, kò yọ nǹkan kan kúrò lára mi, kò tún kan kúrò lára mi, ó tún jẹ́ ńlá lùbáríkà sí i. Ló fi tí mò ń jẹ lé mi lọ́wọ́. Bóyá bí mo ọba ti máa já lamba, bóyá mo ọba máa ṣe crossing, bá máa ṣe àwọn tí ń ṣe fàyàwọ́ mọ́tò ní nísìnyí, bóyá mo ọba sì máa ṣiṣẹ́ rìpẹ́àrà ni, àbí máa kọ́ṣẹ́ búrẹ́dì lọ́dọ̀ àwọn rọ́pò.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, àmọ́ kinní kan mo fẹ́ jẹ́ ká jọ wò. Ṣẹ́yìn ò rò wípé ká máa búra wa àbí ká máa tàwọn síra wa nínú eré fújì nílùú Nàìjíríà Òun gan-an ni epo tí wọ́n rọ sínú mọ́tò Fuji music lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ kó máa lọ síwájú sí i dáadáa. Torí pé láyé Alhaji Sikiru Ayinde Barrister àti Alhaji Ayinla Kollington Kébé-Kwara ní gbogbo irú àwọn nǹkan báyìí ti ń jẹyọ. Tó fi dórí Alhaji Wasiu Kwam One àti ọmọ Rápálá Òbésèré Pàpà, kó tó wá dé orí Alhaji Saheed Òṣùpá àti Alhaji Wasiu Alabi Pasuma, tó ṣẹ̀ṣẹ̀ wá fi ń dórí àwọn Tiri Leather àti Currency àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti wá ń jọ pé ká máa búra wa lágboolé Fuji kò jẹ́ nǹkan kan lójú àwọn tí wọ́n ń kọ Fuji mọ́ rárá rárá. Ó dà gẹ́gẹ́ bí ata àtepo àti magí tí wọ́n ń fi sọ́bẹ̀ wọn kọ́bẹ̀ wọn bá lè dùn dáadáa lọ́dọ̀ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wọn ni o. Àwa la kàn ń gbà á bí ẹni gbàgbà ọtí. Ẹ wo, tẹ́lẹ̀ yìí bá ń jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí, Gist Entertainment ni wọ́n máa ń pè bí. Ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ share, kẹ́ ẹ drop opinion tiyín, kí lẹ́yìn náà rí sí i. Fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ returning subscribers wa, ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ̀pẹ́ òkun. Ẹ ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé o, àdúpẹ́.